Wọ́n ní kọ́kọ́ gba donation bá ní ọgbà àwọn èèyàn ní program lẹ́sìn.
بجميع ظني وبالقرآن منك وبالرسول وبالصديق والفاروق خير جميع الناس بعد بالبتول.
Ibi tí ó ti fọwọ́ kẹ̀kẹ́ nìyẹn tí a wà lẹ́nìí, ó yẹ ká farabalẹ̀ púpọ̀.
Ó yẹ ká lè farabalẹ̀.
Gbogbo ẹni tí bá ń gbọ́ mi kó yóò bá Nábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹ yóò ẹ̀ dáadáa jìrì.
وبعدهما بذي نورين مهوي.
Ẹ̀yin tẹ́ wà lẹ́yìn mi ń gbọ́kẹ́ yóò bá Nábì.
ليالي وقيث ذوي محول.
Kí n tó bọ́ sínú wáàsí, ẹ jẹ́ kí bàbá wa Eléjùkù.
Bàbá wa Eléjùkù.
Kábíyèsí.
Kábíyèsí.
Alayka bi ta'ati sultan.
عليك بطاعة السلطان سرا وجهرا ما بقيت مدى الزمان.
Wa jahran. Gbogbo àgbàlagbà tó bá ti lè kanú.
Tọ́kanú.
Ọba àlú tí inú rẹ̀ bá dáa ní jẹ́ bẹ́ẹ̀ kò ní rí tó dáa tí ó fi kú.
Tí ó fi kú kò ní rí tó dáa.
Torí wọ́n máa gbé oríire sápẹ́ mọ́pẹ́ o. Ẹmọ́jọba bá ń sílé inú rẹ̀ ò dáa o. Yàrá ni ó ti lo ìjọba rẹ̀ tán yányán.
عليك بطاعة السلطان سرا وجهرا ما بقيت مدى الزمان.
Ẹni tí bá ń gbọ́ mi kó yóò bá Nábì Muhammad.
فطاعة من له أمر ونهي.
Kábíyèsí, èèyàn sì wá jọba.
Ọjọba.
Ó wá korò jẹunjẹun bí agbọ́n.
Bí agbá okòrò.
Gbogbo ọba àlú tó bá korò jẹunjẹun bí agbọ́n, oríire ò ní sojú ẹ̀. Eléyìí sẹ̀mí mo fadé sépèlé.
Adéṣepele.
Tọ́ ń sẹ̀mí mo na ọ̀pá sí.
Náà pa sí.
Èyí sẹ̀mí mo na òrùkẹrẹ sí.
Kẹrẹ sí.
Tí a bá ń dákọ̀ ìlú tó ga, yọ̀lú rẹ̀ kú ò kò sọ́mọ tí ó gbèlú ga.
Bá àkọsọ́mọ tí ó
Fún rẹ̀ lọ́ọ́ bá ń tọ́ ní jẹ́ ńgbọ̀ bá kú tán àmọ̀ sáyé tí a dàrúdọjọ́ tó fi lọ bọ́lọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹnìkan ó pìtàn pé lójú ayé rẹ̀ tó fi kú tán wọn ò sílé kankan nílùú. Ẹnìkan kan ò lọ Mẹ́kà sótán tó fẹ́ wọn gbọ́ lọ́nà ọ̀run náà rùn. Wọ́n tí a bá ṣe nínú ìgbà èèyàn náà nìtàn èèyàn.
Náà nìtàn èèyàn.
Skul ńláńlá ayé ọba wo ni wọ́n kọ́? Torí èmi yín ò ní jọjú ayé kábíyèsí. Báyà kan ò bá kú ni a ní débẹ̀, àwa náà ó kú fẹ́ lòmíì.
A kú fẹ́ lómi.
Allah.
Tá a bá ti ń gbọ́ ọba àjẹta ọba àná, kí tòní ó máa múra. Lèmọ́mù jẹun, lèmọ́mù jẹba, kí tòní ó máa múra.
Múra.
Torí ẹni tó fẹ́ súpó wọn máa dà wá láàmú, àwa náà sú tẹnìkan ni. Báyà kan bá ju bẹ ni àní rí bẹ dé. Káyọ̀tì yanjú tá yanjú kan tó sú alópo dábìlò dáadáa.
عليك بطاعة السلطان سرا وجهرا ما بقيت مدى الزمان.
Àmọ́rí yín sọre.
Ọ̀sọ̀rẹ́.
Ẹ̀yìn sọ bá rádaràda, wọ́n ń commission tó dá lásìkò yín, orí yín ló dáa. Bẹ́ẹ̀ bá kanú ni tẹ́ ń béèrè pé ọmọ tí ń kọ́ rú kínní ẹlọ́pẹ́ wá mo ní ní 50 million kò ní kọ̀, ìlú mi ni ó lọ kọ sí. Èé ṣe ọba ìlú wa fẹ́ pa mí, dìmáàndì ẹ ti pọ̀ jù, jẹ́ ń lọ ìlú tó tún rọjú. Tẹ́ ẹ bá rí ìlú mi tí mo dá lé tẹ́lẹ̀ tẹ́ ń ṣépè lọ́mọ ìlú ẹ má ti ṣépè, ọba ìlú mi ló lọ́mọ lọ. Òru ní òwò ọkọ̀ káàkiri bí ẹrú ilé tàlẹ́ ní kọrú lé yìí nílùú mi náà ẹni mú 10 million wá á ní mo gbọ́ kábíyèsí ń bọ̀ lọ́túnla ń lọ lú mi nù.
Ń sá lọ nù. Allahu Akbar.
Àléékà.
عليك بطاعة السلطان سرا وجهرا.
Kábíyèsí.
Wọ́n kó sun wá lánàá tá a fi gúnyán fún yín.
بقيت مدى الزمان.
Ọba dáadáa.
فطاعة من له أمر ونهي.
Ìgbà tí wọ́n ní mò ń bọ̀, bàbá wa lọ kó iṣu ọkọ̀ kan lánàá kí wọ́n fi gúnyán fún mọ̀mọ́ àbà àti gbogbo àfà. Sẹ́mi ò sì mọ yín tí fi ń yìn ín o. Bàbá bẹ́ẹ̀ bá burú tó ju àṣetánì lọ, àwọ̀ confront ẹ̀.
أمان في أمان في أمان.
Ẹ̀yin ìlú Èjìkù, ẹbí mi kí ló dé fi lè confront ẹ̀? Àjọ fíìlì fọ́ọ̀mù lọ́rùn, àjọ jáde láyé, sẹ́yìn ni ó lé mi láyé ni. Àjọ mú nǹkan ní títì ni, òun kó rán mi wọ́n kí ó lé mi lọ.
Bẹ́ẹ̀ni, òun kọ́.
Ẹ máa ròyìn pẹ́ nìkan lóògùn, ta ní fowó tí ẹ jẹun, kálukú ti rìn kọjá rẹ́dẹ̀rẹ́dẹ́, àjọ pàdé ní támákì ni.
Bẹ́ẹ̀ni.
Ọkọ̀ tó bá lágbára ló gbára wọn kó lójú ọ̀nà.
أمان في أمان في أمان.
Ẹni bá yìí bá níbi òní sọ̀fọ̀.
أمان في
Bàbá ìsọkúsọ ìsọkúsọ, àwọn tá ń gun ọkọ̀ 80 million, 50 million, àlẹ́ sí sàárà 1 million kẹ́hìn bàrí apá. Ibi tí ẹ bá ṣe sàárà 5 million dé, ẹni tí ó pariwo ẹgán ṣòfò. Níbi tí àkàrà pọ̀n nǹkan bá jẹ ẹ̀kọ́ dé, táǹkà sókè wọ́n bẹ̀.
لا تأبى بذي سفه وطيش وذي قد يمني كالأماني.
Akíkábíyèsí.
Kábíyèsí.
Ọba tá a lè gbé oore rí sá, Ọlọ́run ló mọ iyan tá a mọ̀ ní tá a lè fi tá a ṣe hàn wọ́n. Inú wọn ò dáa níbi wọn débi nǹkan tá a ṣe torí Olúwa ò ní yọrí ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọba aláṣeyọrí.
Aláṣeyọrí.
Ẹ̀rí tàn yín nísìn. Bẹ́ẹ̀ bá ń tíráàbù tí ń gbàlú ìkọjá kò tó kó mọ́ wẹ̀gbẹ́ bí. Bí òwò bẹ, bí òwò bẹ, bòjí lè yóò síbò. Iléeṣẹ́ ńlá ńlá tó wá ń bọ̀ láìpẹ́. Àìfẹ́ràn ìlú tó báyìí.
طاعة من له أمر ونهي وما يرفع الأوطان إلا رجالها.
Chairman ń tí ó gbélé iṣẹ́ wá, bàbá ti parú àwọn olóríire báyìí, àwọn náà ni wọ́n sọ fún ìpín ẹ máa gbélé iṣẹ́ bọ̀.
Máa gbé bọ̀.
Ẹni ó kọ́ yìí ò tó lé iṣẹ́ kọ́. Wọ́n sì láwọn ọ̀rẹ́, wọ́n fẹ́ yí tẹ́sì yín wò ni, bẹ́ẹ̀ bá ti jí ó yè, yóò yìn fáìtì ọ̀rẹ́ wa. Tẹ̀bárẹ́ lómi tí ń sin nǹkan sí ìdálẹ̀ kò lẹ́bi o, màálù sì ló kù nílùú rẹ ni o. Ẹni ó kọ́ dá tiẹ̀ lẹ́wèrè ló yà. Wọ́n máa fà ń rù pé wọ́n náà tún fẹ́ ṣèkejì. Ọ̀ràn ti bọ̀dá rẹ tó gbó.
وما يرفع الأوطان
Dákẹ́ ní ó jẹ́ abẹ́ yín tí ẹ bá lágbára nílùú yìí. Agbára tẹ́ ẹ lè fi sọ̀yàn dẹ́dún arìnlẹ̀ ẹ lọ fi gbọ́mọ yín ga.
Ẹ fi gbọ́ máa yín ga.
Ẹ kí ni wọ́n ṣe? Ẹ sì ní àhà. Agbára tí yẹn bá ní tó fi sọlé ọlá dahoro, àyẹ́bẹ̀ẹ́kọ́ kó lọ sọlé ahoro dílé ọlá. Ẹ gbọ́ Yorùbá tí mo sọ. Agbára tó ọdún tó fi lè sọlé ọlá dahoro, ọ̀bá mọ́ méjì mẹ́ta nu ọmọ rẹ kọ́ sọ́dọ̀ lórí rẹ̀. Bí léyà dé ìwọ lọ́ọ́ tọrọ ẹran jẹ, báwẹ̀ dé ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ọ́ lọ́mú tí ó fi tán, wọ́n sì lọ́ọ́ lágbá méjèèjì rẹ̀ sì wá ya wèrè, ọba rọ́pò agbára ọ̀hún. Ọlọ́run sọ bá bẹ́ẹ̀. Sẹ́yìn tó pọ̀ jù ní kí ló tẹ̀ ń wojú ara yín kí mo tí wá sọ.
وما يرفع الأوطان إلا رجالها.
Àwọn alágbára oṣó àjẹ́ wọ́n máa ń gbá ojú yẹn ní níbi òkúta ìtọ́ máa ń kọjá nígbà wo ló dẹ ó wá dẹ́rù bá everybody.
Ìwọ̀n yẹn yẹn lẹ́nu nígbà tí mo ń tọ́ bọ̀ lọ́nà fún ni, ńgbà mo ti débì, mo ti rí nǹkan míì táyìn ò rí, àtúnfojú àwọn ojú tó jòkó yìí. Èmi mo sọ̀rọ̀ tó fi dòní. Bóò ní ó ṣe nírú àárín ikọ́ àyàn wá ń ṣe mọ̀, talẹ̀ kó kọ, agbára ayé wo nílò? Kò ságbára ayé pà lára wọn, Allah ló wà lára wọn.
ما يرفع الأوطان
Má di ọba lójú dákun.
إلا رجالها.
Tẹ̀jí nínú ìnífà.
Líyẹ̀lẹ̀ aláù.
لي الآلاء.
Chairman èyí ní pè nísìn o.
والنعماء عبدي. لي الخيرات فاطلبني تجدني.
Tí wọ́n ní kan àlìkàlífà mọ́ ń bọ̀.
أتعرف ساترا.
Bàbá wa ìsàlẹ̀ kòtò.
للذنب غيري.
Bẹ́ẹ̀ni.
أنا ستار.
أنا ستار.
فاطلبني تجدني.
Ó lẹ́ ń ké lọ́tà wọlé.
أنا ستار فاطلبني تجدني.
Líyẹ̀ dùnìyà.
هي الدنيا وما فيها جميعا.
Líyẹ̀
هي الملكوت فاطلبني تجدني.
Ẹ̀wò fẹ́ ìlú. Bàbá imam, ẹ̀wò fẹ́ ìlú.
Fẹ́ lú.
Bẹ́ẹ̀ bá kọ́ yìí sí Àbújá, ọdún tó bá kọ́ ní òrì iye owó tó kọ́.
Bẹ́ẹ̀ni.
Chairman ọ̀hún kéwù kan lánàá níjẹta kíníkan kíníkan pé ò gbọ́dọ̀ kú ara.
إذا ظفرت يداك فلا تقصر.
Ìsàlẹ̀ kòtò. Wọ́n ní wọ́n tọ́lọ̀ bá ní ọrí tamú.
Orí tamú.
Afáà nílùú Kánò táàjọ pàdé lọ́la fata kọjú sí.
Inshallah.
إذا ظفرت يداك فلا تقصر.
JK wọ́n ní kán
يداك فلا تقصر.
Wọ́n tún kẹlò ní ìbọn nísìn. Ṣùgbọ́n yìí mọ̀ yìí mọ̀ wá sí. Àwọn kan tí a fẹ́ ká kọ́ lára wọn ìsàlẹ̀ kòtò. Àtàkádùmù kọ́bùlà tànàdùm. Bàbá àgbà oníkan ẹ̀yìn tí ẹ̀wà ń bí tọ́lọ̀ ní ẹni opportunity.
Oníkan.
Ẹ̀rọnú kí ni ó ṣẹlẹ̀ lọ́dún 10 sí ipò tẹ́ ń lò lọ́wọ́ o. Àtàkádùm kọ́bùlà tànàdùm. Tètè tí nǹkan tó lágbára dáadáa ṣáájú kó tó dijọ́ tó máa sàbá pé yéè ò bá sì mà kí n ṣe é.
Lásìmọ̀ kí n ṣe.
Ọmọ mi Zainab, ẹlòmíì rí àǹfààní tó jù báyìí lọ, àbámà ni ó pa. Bàbá oníkan wọ́n ní kódà ká ṣe nǹkan tá àti lò kalẹ̀, bá a bá lo ohun tí ó lò ń padà bọ̀.
Wọ́n padà bọ̀.
إذا ظفرت يداك فلا تقصر.
Ẹ̀yin àfáà àtàwà ń bí challenge lóde yìí o. Dákun kó tó ra arú aago ìsàlẹ̀ kòtò, kó tó ra arú sú oníkan, ṣe ẹ ti ṣe tí wọ́n ṣe ìmúra wọn lẹ́yìn lé ẹ̀ láṣepamọ́ o. Ẹnìkan ló ń fẹ́ máa lé màmú ọ̀fà ká, mo ní kọ́kọ́ lọ ra ibi tí mo kọ́ lé sí, kọ́kọ́ lọ ra ilẹ̀ rẹ̀ náà wá sí iye ọdún tó fi kọ́ tí mo kọ́ sórí ẹ̀, ṣẹ̀ṣẹ̀ wá yọjú kèmí lójọ fà á. Ibi tó bá ti kọ́kọ́ gbé tí ò ti ní rẹ̀ ọ́. Tàtúnù lórí ọlọ́.
إذا ظفرت يداك فلا تقصر.
Olúwọ̀tá náà bá ní kọ́wọ́ àrẹ tẹ́ tó dáa mú wá sí mi níbi tá ti gbé e, tí wọ́n lọ ni.
فإن الدهر
Bàbá ti gbó lọ ọkọ mọ́ lọ o.
عادته يخون.
Ẹnìkan gbọ́dọ̀ lọ o.
فإن الدهر عادته يخون.
Ọjọ́ tó mọ gbígbọ́ sára àwọn tá gbàǹkan lọ wọn ni.
إذا ظفرت يداك فلا تقصر.
Kábíyèsí.
Kábíyèsí.
Ẹ kí ló kọlu ẹ dákun? Èjùkú èjùkú tó ọmọ.
إذا ظفرت يداك فلا تقصر.
Kán lóye tẹ bá yọ̀dá.
Bẹ́ẹ̀ ni iṣẹ́ tó kàn mí lánàá, kábíyèsí ní bàbá ọba fi lè joyè nínú ìlú yìí, à ń fún oníkẹ́wọ́n náà lóyè nísìnyí sábà náà.
الله أكبر.
Kíní kan ọ̀fẹ́ ti kúláǹt.
إذا ظفرت
Bàbá, ẹ mú ọjọ́ tọjọ́ sánmọ́ ní funfun ká kó yàn wá kẹ́rù òbalẹ̀ yìí.
يداك فلا تقصر.
Ìlọrin láti kú ẹ sí wọlé yìí.
فإن الدهر عادته يخون.
Ẹ̀sìn bíi 30.
فإن الدهر عادته يخون.
And greater. Kábíyèsí àti gboyè ẹkẹ́ ni wọ́n ṣe wo.
Kábíyèsí. O.
Àti gboyè náà nù.
Agbóyè ni.
Bàbá táwọn fowó tí a ṣe nu. Àwọn onílówó ká máa ká gbọ́ bí ẹ̀lùlú. À ń ná owó tínú owó dùn. Àwọn ń ṣe nǹkan ọlọ́mọdé nǹkan ṣe á.
Àmín.
Ẹni tí ò ṣe nǹkan kan ṣe é.
Nǹkan ó ṣe é.
Award tí mo gbà láyé báyìí, ó ti di 125 home and abroad. Àwọn ní kí wọ́n ní kí wọ́n dá dúró ẹ̀ torí ẹ̀mí gígùn. Ọlọ́run ní mẹ́gbàá lọ.
Àgbà so.
Tẹ́mi rẹ̀ fi gbóná.
Àmín.
إذا ظفرت يداك فلا تقصر.
Ìwọ tó náà bá ní kọ́ ta nǹkan mú láyé ẹtẹ́ tí ẹ gbọ́ wá sí láti kọ́ sírì. Má kúrú ara láti ṣe tó dáa kalẹ̀. Fàsìkò tí ń yí ọ́ ṣe tó dáa.
Ṣe tó dáa.
Má kú sílé bíà, má kú sílé bíà. Wọ́n lọ lè mú bíà go 50, ọ̀sì tí ìralẹ̀, ìyá rẹ̀ ṣègbé.
Ó ṣègbé.
Ọmọ tó àti ìbí ti ṣòfò kalẹ̀ kan tó dé.
Kó kalẹ̀.
Owó bàbá tí ẹ bá àbúrò sí Ọlọ́run ṣe pẹ̀lú èèyàn.
Ṣe pẹ̀lẹ́.
Torí gbogbo èèyàn kó ní.
لا تقصر فإن الدهر عادته يخون.
Torí ìgbà tẹ́ rí ìṣesí ìgbà ni kó jà bẹ́yẹn lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Jàmbá èèyàn.
Ìgbà lè fẹ́ fẹ́ rí fún ọ ń tọ́ ṣe kalẹ̀ ní ó jẹ́ dùnú rẹ̀.
فإن الدهر
Lẹ́yìn ìgbà yẹn nígbà ó tún wá dìde.
عادته يخون لا تغفل عن الإحسان فيها.
Ó wá ní ó ní àtàkádùn kọ́bílẹ̀ tàtànàtọ̀. Àrà lẹ wá dá síbì.
Ara ní.
Bẹ́ẹ̀ fi dára báyìí ó lè dojúbọ.
Ojúbọ.
Wọ́n lè fi kọ́lé ijó. Gbogbo ọmọ ìlú yìí tí ò lajú ibẹ̀ ni wọ́n ti ṣílẹ̀kùn wọn lẹ̀. Wọ́n lè fi kọ́lé aṣẹ́wó. Kò sí tí wọn ò lè fi ṣe. Tí wọ́n máa play nǹkan níbi gbogbo ìlú ó sì máa mi tìtì. Ẹkùnkùn ti rà á. Èyí wá nílé ẹ̀kọ́ lẹ́ fi kọ́.
Ilé ẹ̀kọ́.
Tó yẹ pẹ̀lú tí ò bá ti lẹ́kọ̀ọ́ ìlú náà ó sẹ́rù ìlú mi ni.
الله لا تغفل عن الإحسان فيها فما تدري السكون متى يكون.
Ẹ wo ọpọlọ. Ẹ wá kọ́ ní ẹ̀rẹ̀ ẹ̀hẹ́.
Ẹ̀kọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
World standard. Ẹ wá gbé kalẹ̀ pé àgbáyé ẹ wá wòlú bàbá mi.
Ẹ wá wò lu bàbá mi.
Ẹ dìnnà ibi tí wọ́n ti bí yín. Àkọ́kọ́ ọ̀fẹ́ tí mo kọ́kọ́ ní sí inú wọ́n ń ṣàròyé inú mọ́tò. Mo ní ká jẹ́ pé mọ́tò mi náà rin àrìnwọ́ táyà rẹ̀ ń ké. Àṣà pé ẹni tí ẹ̀ gbé kínní lọ lu bàbá rẹ̀ já kan sára sí i.
Kan sára sí i.
Ojú ò tì í. Wọ́n ní small London ní ń bọ̀, mo sì bá ní small London náà.
إذا عظم البلاد بناها.
Tó ní jẹ́ ẹgbẹ́ síbi tí ń kọ́ sí London nù. Wọ́n ti ń kọ́ sí Amẹ́ríkà nù. Àṣẹ́lù yẹn lè sọ di Canada.
إذا عظم البلاد بنوها.
Sí ọ̀nà àwọn tí ò ní jẹ́ lómi ò bẹ̀rù àti kọ́ mi nì. Àtàjí ní kọ́ tiẹ̀ kò kú kẹ̀.
Òkú kẹ̀.
Èmi náà lọ kọ́ tèmi.
Iná ọkọ tèmi.
Tó bá rí bẹ́ẹ̀ ẹ ti fàyà kì í fún ẹ̀ tí ń bẹ̀rù báyìí.
أنزلتهم منازل الإجلال.
Ẹ ti fẹ́ dí mi lójú níbẹ̀ yẹn.
إذا عظم البلاد بنوها.
Wọ́n ní táwọn ọmọ ìlú bá ti lè gbèlú tóbi.
أنزلتهم
Ẹ̀yin ọmọ ìlú tẹ̀wà níbẹ̀ ní náà.
منازل الإجلال.
Ẹ̀ dágbé Ọ̀dáhùn ó sì dùn mí. Wọ́n ní erin ní ọ́ ní ìdálẹ̀.
Erin ní ọ́ ní ìdálẹ̀.
Àmọ́ lu bàbá rẹ̀ ọ̀tẹ́ fọn.
Ọ̀tún ẹ̀fọn ń lu bàbá rẹ̀.
Ọ̀kẹ́rẹ́ níbi tí wọ́n ti bí ọ.
Ó kéré.
Sẹ́yìn rò pẹ́lú nìkan ní ọkọ̀ ọmọ wa ni.
Ife Olúkọ̀tún kọ́ ọmọ wa ẹni bẹ́ẹ̀ ni. Torí náà oríire tá a ṣe ibi tá ń lò lọ́wọ́ ẹ̀, wọ́n ti tọrọ ẹ̀ tọrọ ẹ̀ tọrọ ẹ̀ tọrọ ẹ̀ kò júṣe. Àárọ̀ yìí ni wọ́n yọ̀ǹda pé kó fi kọ́ hostel.
Kọ́ hostel.
Allah.
Láàárọ̀ yìí.
Ìyàmú yìí ó kọ́ ọmọ wa ẹni bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀gbẹ́ ó kọ́ ọmọ wa ẹni bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Ìsẹ́lú ó kọ́ ọmọ wa ẹni bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Kàbọ̀ ó kọ́ ọmọ wa.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wá kọ sàtífíkẹ́ẹ̀tì ọmọ, wọ́n wá kọ èjìkú sí. Ẹ wá sọ bí tó kọ̀ lóyè nílé nísìn.
إذا عظم البلاد بنوها.
Àṣẹ́lù kan ò ní fò lọ sánmà, ọmọ ìlú nígbèlú tóbi.
Ọmọ ìlú ni.
Èyí tẹ́ wà níbi tí ìyá yín kẹ́ máa kọ́ nǹkan sílé, kò fẹ́ kẹ́ lóókọ tó dáa ni. Ìdálẹ̀ láti wá owó tá a ti rí, ìlú ẹni láti náà tá a ti gbà yìí.
أنزلتهم منازل الإجلال.
Bẹ́ẹ̀ bá gbọ́ ẹ dá mi lóhùn. Bàbá wa oníkan.
أنزلتهم
Ẹ bá ń kí sàbẹ̀ kòtò.
منازل الإجلال.
Ẹ bá ń kí mọ́lẹ̀ Yusuf láti Jos.
أنزلتهم منازل الإجلال.
Ọlọ́run pé ọ̀rẹ́ wa tààrà. Bí n bá lọ Jos báyìí, àbànú owó fún wa. Mo lọ rí.
أنزلتهم
Ọ̀rẹ́ wa tààrà.
منازل الإجلال. وما يرفع الأوطان إلا رجالها.
Jos tí mo lọ kẹ́yìn, wọ́n tún bá mi délé epo.
وهل يترقى الناس إلا بسلم.
Ọlọ́run rà ẹ́.
وهل يترقى الناس إلا بسلم.
Àmín. Ọlọ́run rà tàlẹ́gbà Muhammad.
الله وسلم.
Bó lọ wí.
ما يرفع الأوطان إلا رجالها.
Kí tó tún pé èèyàn méjì sí ẹmọ́ gbọ́n tí ń ké.
وهل يترقى الناس إلا بسلم.
Ẹ̀ṣẹ́. Wọ́n lè wọlé yí ayé ta yẹn ní ti àdánù lọ́wọ́.
وهل يترقى
Máa sọ̀rọ̀ kọ́ máa bọ̀ lówó.
إلا بسلم.
Yàyàyà kí ló kábíyèsí. Bàbá ẹgbọ́n tó wí.
ما يرفع الأوطان.
Gbogbo ẹ̀yin ọmọ ìlú Èjìkú ẹni náà. Bẹ́ẹ̀ bá dà yóò dùn mí. Má ronú tí ìlú ó ṣe fún ọ. Ronú tó ṣe sí ìlú tó kọ̀ rẹ̀ òfin ní parẹ́.
إلا رجالها.
Bàbá wa nílùú Kánò.
وهل يترقى الناس إلا بسلم.
Ọ̀rẹ́ alájà Kàdíjà ni.
وهل يترقى الناس إلا بسلم. بلادي هواها في لساني وفي دمي.
Màmá ẹ̀dúró bá náà.
يمجدها قلبي ويدعو لها فمي. يمجدها قلبي ويدعو لها فمي.
Ẹ rí ya tí ò dalẹ̀.
Ìyá àlùbáríkà. Ìyá tí ò dalẹ̀.
Ẹ wò ya tí ò dalẹ̀ tó bí ọmọ alálùbáríkà.
Bí ọmọ àlùbáríkà.
Ẹ̀dọ́kẹ̀dì ráyè sọ̀rọ̀, ọ̀rọ̀ ń dà mí láàmú ẹ̀sìn jẹ́ ń sọ̀rọ̀.
وما يرفع الأوطان إلا رجالها.
Ẹ̀yin kò kíákíá. Fi síbẹ̀, fi síbẹ̀.
وهل يترقى الناس إلا بسلم.
Ẹ̀yin náà farabalẹ̀, ẹ̀ sì jìnnà sí mi díẹ̀.
وهل يترقى الناس إلا بسلم.
Ọmọ ìlú ni ó gbélu ga.
Yóò gbéluga.
Wá sí ìyí tẹ́ ẹ̀ tí ìrí gbóyé láti ẹ̀kan nu. Ìwọ ní street yìí ń dálẹ̀ wọ́n fi ń pè ọ́. Wọn ò mọ̀ nílùú bàbá rẹ̀, tó bá kú ayé òní mọ̀kọ́ kú.
Ayé onímọ̀ kó kú.
Nǹkan mẹ́ta tọmọ ìlú bá ti ní ẹ̀yìn ni wọ́n máa lọ. Ẹni kìlà àkọ́kọ́?
Àkọ́kọ́.
Kábíyèsí, ọ̀tẹ̀ ṣíṣe.
Ọ̀tẹ̀ ṣíṣe.
Ẹbí àwọn ọlọ̀tẹ̀ inú ìlú yìí. Tí ẹ bá wọ̀ ní bàbá oníkan, yóò rí pé ìlú tó fẹ́ mí ni, ìlú tó fẹ́ wúra ni.
Ọfẹ́ wúra.
Igi wọ́rọ́ kan ń bẹ nílùú yìí. Bẹ́yìn ò bá lójú, àwa lójú. Afáàmì mẹ́rọ̀ wọn fọ̀nà yìí lẹ́yìn. Ọlọ́run ní jẹ́ sòfò. Náà.
بلادك قدمها.
Oníkan ṣé kí n bẹ́ẹ̀ lulẹ̀ fún ọ.
على كل بلدة.
Ẹ kábíyèsí, ẹ̀yin àgbàlagbà tẹ́ ẹ wà níbí, mo ti bẹ àfáà yìí torí Ọlọ́run. Wọn ò fẹ́ kọ́ ní mọ́mọ́ fà jágbe mọ́ mi kẹ́rí mi bí èèyàn bú. Àmẹ́nu mi ò ká yín báyìí.
بلادك قدمها على كل بلدة.
Ẹbẹ̀ wọ́n, ẹbẹ̀ wọ́n àtàwọn tí ò wá láti ilé kábíyèsí, ẹran aṣojú sí ẹ̀kẹ́ jẹ́lú yìí ó mí ọ̀tẹ̀ òjì wọn ó gbádùn. Kí ni wọ́n ṣe?
بلادك قدمها على كل بلدة.
Bí n bá ka mẹ́rẹ̀ẹ́ta tí ò bá rí bẹ́ẹ̀ náwó sọ bẹ́ẹ̀, wọ́n wá sọ tó jí orí bẹ́ẹ̀ pé àti ìkú òǹlé ta ti gbúrò yìí. Kì í ṣèyàn ló sọ fún mi, Ọlọ́run ni mo ṣàlàyé nǹkan fún mi.
Ọlọ́run ni.
Gbogbo ìlú tí a bá ti máa rán ró, wọ́n sẹ́rù ìlú mi.
Wọ́n sẹ́rù ìlú mi.
Bí ìbá ṣe gbọ́dọ̀ ń fún yín ní ìjákin àtijẹ́ wòlíì ẹ̀ ní kọ́ńtẹ́ ńkọ́ ẹ̀ nígbà tẹ́ ẹ bẹ̀rẹ̀ gbogbo tẹ́ ẹ gbọ́ ẹ̀ ní dédìí rẹ mọ́. Bí ò bá rí bẹ́ẹ̀ ní ò rí bẹ́ẹ̀ pé ọmọ yìí ọ̀sìn sọ́ra.
Sọ́ra.
Kí lọ
Dáwọlé yìí.
ó mọ̀ kúrò lájà kínní, ó mọ̀ kúrò lájà kínní kọ́mọdé.
Ọmọdé.
Ọ̀tún kùn
Tó kàn.
lórí àpáta tó ti ń gbàyàn létí.
بلادك قدمها على كل بلدة من أجلها أفطر.
Ẹni standing order tó lágbára ẹni kọlu fa.
Ẹbí kọlù.
Ẹni anti-kùmọ̀.
Antikuma. Ẹ̀rọ ẹ̀yìn gbàkùmọ̀.
فمن أجلها.
Kábíyèsí, ẹni kí lẹ́lẹ́kejì.
Ẹ̀kejì.
Wọn ò dá mi lóò mọ́ o. Bẹ́ẹ̀ bá ti dáhùn ọ̀rọ̀ bọ̀ wínú. Ẹni kí lẹ́lẹ́kejì.
Ẹlẹ́ẹ̀kejì.
Ẹ máa bèrè ní màkà fún yìí. Ìlú tó bá ti ní wọ́n máa lẹ̀ ẹ̀yìn ni ọlọ́ọ̀ni jẹ́lu yìí ò ní.
Àmín.
Tábàárẹ̀ ni ó ní Ọlọ́run bá gbà kúrò lọ́wọ́ rẹ̀.
Gbàkú lọ́wọ́ ẹ̀.
Ẹni kí ni?
Kẹ́ni.
Àṣìdá ṣídá tó lè kádọ̀. Bẹ́ẹ̀ fọlọ́run bẹ̀mí nígbà kínú mi ní í sí.
Inú mi ní í ṣe.
Ìkejì ẹjí ń sọ dáadáa kó yé yín. Bàbá ló fẹsẹ̀ gẹ́gùn ẹsẹ̀ ọmọ ilẹ̀ tí fẹ́ yọ. Tẹ́ ẹ bá ilé yọ́ lẹ́sẹ̀ ọmọ ẹ̀rùn mọ̀lẹ́bí nù. Ẹ lọ bẹ̀ àwọn alágídí òfò kí wọ́n jẹ́lù òfò.
Ẹjẹ́ ló fò. Ẹ̀yìn alágídí ó fò.
Gbogbo òlú tálágídí bá ti pọ̀, ìlú wọn mọ̀ lọlẹ̀ ni.
Ọmọ lọ́lẹ̀ ni.
Ẹ̀yin lẹni wá sọ̀rọ̀.
بلادك قدمها.
Agídí ló bí ilẹ̀ bàbá rẹ̀ ò débì.
Débi.
Àwa la nílẹ̀, ẹ̀yin lẹ̀ nílẹ̀ rẹ́gẹ́dẹ́ ẹ sàṣán òsì. Ẹ wá rọ̀ ọmọ ràn míì tó lówó tí ó ra lẹ́lẹ́ níta, ilẹ̀ wúlò lò sí ó kọ́, ọmọ olówó náà ní ó rà kàn. Ẹ̀yin alágídí òfò yìí, bàbá wa lónìí gbogbo ilẹ̀ ìlú èsì dáa fún yẹn ẹ̀rí lè wẹ̀ kọ́. Ẹnìkan wá ló ń gbélé sẹ́bọ̀, ẹ̀ ń sẹnu yẹ́gẹ́yẹ́gẹ́ bàbá yín lónìí ilẹ̀. Ikú tó pọ̀ tó bí ní ó pa yín.
Ní ọ̀pá yín.
Èmi ni hey, ẹ jẹ́ kó mi agídí òfò kí lé kí ló ráyè ga. Aṣíwájú ẹsẹ̀ èwo ní tán bá lónìí ilẹ̀, ẹ̀yin tẹ́ ẹ kọ́ léèwẹ̀ tí ẹnìkan fẹ́ kó didi ilé ẹni ó máa kọ́, ẹ máa kọ́ kẹ́ máa sùn ta, bóyá lè sọ̀rọ̀.
Allahu Akbar.
Wọn ò mọ̀ dá mi ló mọ̀. Ìjáde kọ́. Nǹkan máa gbóná. Ṣèbí wà sí là ń ṣe. Ẹ̀yin tí a bá bí alágídí nìran yín, ẹ máa bí mi dípò rẹ̀, ẹ lè jèrè rẹ̀.
Ẹ lè jèrè ẹ̀.
Mo tọwọ́ rẹ wá bẹ́ẹ̀ bá gidi pa ìmú tó ní mi lọ.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹlẹ́mí náà kó kúrò lé.
Kọ́kọ́ àmọ́nù.
Ẹlẹ́ẹ̀kẹta ẹni kí ni?
Kí ni?
Ẹ dá mi lóhùn. Tí ìjẹ́lù ó ga, ó wá dọ́dọ̀ ẹ̀yin olòṣì náà, ẹ̀yin aláròká.
Aláròká.
Díẹ̀ tó mi nǹkan ní nǹkan.
Ó tó.
Ọbẹ̀rẹ̀ 1 million, èèyàn fún ọ ní 100,000. Ó ní ṣe tó fún mi rèé, ṣe tí ń fún ìyá rẹ̀ lọ sí wọ́n lọ bí ṣe bí sàárà ló ṣe fún ọ.
Sàárà ló ṣe.
Ẹ̀yin olòṣì náà tẹ̀ ní tẹ́lọ́rùn ẹ̀ lọ jòkó jẹ́, èyí tẹ́ pa olówó ń tó.
Ó tó.
Máka tó rán mi kò fún mi lówó tí ń fi rẹ̀ rù. Èèyàn kí lówó tí èdè ẹgbẹ̀ níbẹ̀ o. Bẹ́ẹ̀ bá gbódòdó ọ̀rọ̀ àròká tí náà pọ̀ ibi tí ẹ̀rọ máa ti yín káwọn ó ti tó. Ṣèbọn ọbí tiẹ̀ tí ò lè pa àkùkọ ìkànsì tó rẹran fún ọ ló kéré. Ọbí tiẹ̀ tí ò lè ra pọ̀nmọ́ gbọ́dọ̀ rojọ́ ọmọ rẹ dé ọmọ ẹ̀sẹ̀ tẹ́ ń fọlọ́pàá mú lójoojúmọ́. Kọ́ tó lọ fẹjọ́ ọmọ ọlọ́mọ sùn láàrin ẹ̀yìn àjẹ́. Ẹyẹ tẹ́ ẹni tẹ́ ẹ̀kọ́ lé tẹ́ ra mọ́tò, ẹgbẹ́ tẹ́ ẹni tẹ́ pààrọ̀ aṣọ méjì. Màmá rẹ̀ sì ni kò kú lé mọ́tò ló pa. Àpẹẹrẹ pé wọ́n tó fún náà bọ́kadà ọba pa ọ́, iná gbígbé ó pa ọ́. Torí ẹ tó yọ̀ǹda fún ọ kò kú dáadáa, ìwọ náà ò ní kú dáadáa. A'udhu billahi minash shaitani rajim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Tún mú ọkọ̀ méjì wá.
قل من حرم زينة الله التي أخرج لعباده
Ìjọba ní.
والطيبات من
Mo ti rójú ẹ̀. Àbúrò tẹ̀jídì ẹ̀ lálùbáríkà.
قل هي للذين آمنوا.
Ẹ̀dínlẹ̀ lékè Peter Pétérù. Òun náà ní jẹ́ Pétérù Peter.
خالصة يوم القيامة.
Ní o ti chairman Peter Pétérù.
كذلك نفصل الآيات
Bàbá ìmọ̀ ìyá yìí.
لقوم
Èmi rẹ̀ fi rẹ̀. Èló jẹ́ nínú 50,000 naira. Ẹ máa lọ.
قل من حرم زينة الله التي
Tátún ni. Ọkọ̀ tá a kó síbi àwọn àfáàní ẹni. Sáàfáàní ẹ̀sìn ni wọ́n.
قل من حرم زينة الله التي أخرج لعباده والطيبات من الرزق.
Èsì ọ̀rọ̀. Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Gbàtẹ́ yìí mo ló sì dùn mí.
Sallallahu alayhi wa sallam.
Ẹ lọ kàtẹ́ rẹ̀. Ó ní ràkúnmí. Ó ní kẹ́tẹ́kẹ́tẹ́.
Ó ní kẹ́tẹ́kẹ́tẹ́.
Ó ní ìbáka.
Ó ní ìbáka.
Ó sì ní ẹṣin.
Ó sì ní ẹṣin.
Ẹ wo obìnrin torí Ọlọ́run. Ariwo rẹ̀ sì bo spíkà mọ́lẹ̀. Ó ti kọjá yìí báwọn.
Kọjá yìí.
Níjọ́ náà bá Ànábì ṣe jẹ́ olùbẹ̀rù Ọlọ́run tó. Níjọ́ tí ó wọ Màdínà.
Tí ó wọ Mẹ̀dínà.
Tọ́lá àtà ń padà síbi tó jìn. Ràkúnmí màlógún.
Ràkúnmí ni.
Kò ṣe gun ehoro.
Ògùn ehoro.
Kò sì gun gbín.
Ògùn ìgbín.
Tí ó máa fà kùnùnù.
Tí ó máa fà kùnùnù.
Kò gùn jàpá o.
Ògùn ìjàpá.
N tó ga jù láyé ń dẹ́rẹ̀ ló ṣe kí ni?
Iná lógún.
Ó ní ràkúnmí kábíyèsí.
Ràkúnmí ni.
Allama al-insan ma lam ya'lam.
قل من حرم زينة الله التي أخرج لعباده.
Ọlọ́run tí wọ́n dápọ̀ fún ànábì Ọlọ́run míì, wọ́n tún jọba.
Wọ́n tún jọba.
Dáúdà jẹ Sùlẹ́mánà ọmọ rẹ̀ jẹ.
Ọmọ rẹ̀ náà jẹ.
والطيبات من الرزق.
Bàbá onípa Kò sì jẹ́ kò pa ìjánábì Ọlọ́run wọn lára.
Ọlára.
Kódà wọ́n tún jẹ́ adájọ́.
Wọ́n jẹ́ adájọ́.
Chief Judge. Ọba adájọ́ dájọ́ lànábì Dáúdà.
عليه الصلاة والسلام.
Ó wá dá ẹjọ́ kan tó lé kéńkà.
Wọ́n dá ẹjọ́ kan tó lé kéńkà.
Ọmọ rẹ̀ Sùlẹ́mánà látọmọ ọdún 9 ló ti gbẹ́jọ́ dáadáa bàbá ẹ̀. Ṣe fẹ́ fún lékè wa lówó ni?
قل من حرم زينة الله التي أخرج
Gbogbo alásàlátù òjùkú wa ní ààrẹ.
والطيبات من الرزق.
10,000. Ẹjọ́ kejì ń tú àyà yìí.
Afárabá.
Ẹ mọ́tò sọ fún àfáà lórí òsì mẹ́rin lọ́wọ́.
Ẹ dákun.
Ànábì Muhammad
Sallallahu alaihi wasallam.
níjọ́ tí ń gun sọ́mà lọ láti Mẹ́kà lọ sí Baitul Maqdis, Burak lógún.
Wá kìlógún.
Private jet Concordia.
Kọ̀ǹkọ̀díà.
Tó bá rìn Ẹ bá bẹ obìnrin, ẹ fún ní tó fẹ́.
Ẹ dákun.
Ó fẹ́ kẹ́ há nǹkan fún lójú agbo, ẹ há nǹkan fún.
Ẹ há nǹkan fún un. Kágo ó lè nísinmi.
Ó kù ṣẹ́jú 5 tẹ́lẹ̀ tá ara bà ná, ohun rẹ ti ń débi jù.
Wọ́n pọ̀ jù.
Náà.
قل من حرم زينة الله التي أخرج لعباده.
Ọlọ́run, ta ló ṣe léwọ̀?
Ta ni?
Ta ló ṣe léwọ̀ ọ̀ṣọ́ Ọlọ́run?
Ọ̀ṣọ́ Ọlọ́run.
Tọ́lọ́ mú jáde fáwọn ẹrú ẹ̀.
والطيبات من الرزق.
Àti tó dáná àsìkí.
Ọ̀dà lásìkí.
Ta ló ní kẹ́mẹ́dé bẹ̀bẹ̀ gbọ́dọ̀ ní?
Ta ni?
Ta ló ní Kẹ́mẹ́ owó bàtà lẹ jáde jáká?
Ta ni?
Ta ló ní títòkò tó yín ò bá ya kẹ́fì ní ilẹ̀ ẹ̀ tí ìlẹ́sìn?
Ta ni?
Ta ló sọ fún yín báwọn?
Ta ni?
Pé ká máa rùn.
قل هي للذين آمنوا في الحياة الدنيا.
Gbogbo tó dá láyé.
Ó dá láyé.
Àwọn tí a gbọ́ náà gbọ́ nìkan máa lò láyé ẹni ẹni.
Àwọn ní.
خالصة يوم القيامة.
Tó tó di jáde kíámà.
Ọ̀dà kíámà.
Àwọn tó gbà mí gbọ́ ni wọ́n lò tó dáa kàn pa.
Wọ́n pa.
Kàn pa nù.
كذلك نفصل الآيات لقوم يعلمون.
Ẹlòmíì ò máa bèèrè nísìn, ṣé Peter ń gbọ́? Wọ́n ní sáàfáà lónìí.
Bàbá ló ní.
Mo ní ẹ ti rówó àròpin ní dàí láàmú.
Àwòpin ni.
Àwọn ẹni Ọlọ́run, àwọn ajínrere, kó lè bá yé Peter. Àwọn tí ẹni sí Ọlọ́run, àwọn ní ẹni tó dáa jù láyé.
Ìṣe Ọlọ́run. Wọ́n ní ẹni tó dáa jù láyé.
Kí ló lè mú pásítọ̀ máa lo private jet? Tí ìmáàmù ò lè ra private jet, tẹ́ ẹ̀ lè rà fún kójú ọmọ tì í. Ìjọ tá a bá ti rí pé ìmáàmù wọn ń sí ọ̀kadà, olóríire ò tó sáfú lẹ́yìn rẹ̀ ni. Kò pé yé ìmáàmù wọn lẹ́ ń sí ọ̀kadà, èló lẹ́ máa pa lójúmọ́, àá máa fún yín.
Ẹ ń sọ̀kadà. A máa fún yín, ẹ má sọ̀kadà mọ́.
Ó tún wá dá ìmáàmù sí, ó wá dá dó lẹ́yìn sáà ẹ̀. Ó wá rí pé ìmáàmù àwọn ni ó wá kájú.
Nígbà tí ó mọ̀.
Ó wá síbẹ̀ ẹni pé ó mọ̀. Àti tó dà wá la ní.
Àwa la ní.
Parí àyà rẹ̀.
قل إنما حرم ربي الفواحش ما ظهر منها وما بطن.
Ntọ́nà ń ṣe léwọ̀.
Ó ṣe léèwọ̀.
Bàbá wa ìsàlẹ̀ kòtò.
الفواحش.
Kí ló ń tẹ̀ ń lọ tẹ̀ ń bọ̀, ta ní ń dà yín láàmú?
Wọ́n farabalẹ̀ owó Ọlọ́run.
Ẹ lọ jòkó lẹ́lẹ̀.
قل إنما حرم ربي الفواحش ما ظهر منها وما بطن.
Ọmọ àfọ àwọn ẹlẹ́jẹ̀. Wọ́n ń wo késẹ̀tì wa, àmì ò mọ̀ ṣe bí yín. Téèyàn bá sì sin jẹ igbe tí bá ké mọ́, ó lè máa gbọ̀n lọ́sẹ̀ kan tí ò ní gbádùn. Ẹ̀yin ní gbọ́dọ̀ ké mọ́.
قل إنما حرم ربي الفواحش ما ظهر منها.
Ohun tí ò dá bàbá oníkàfọ́ ọmọ ní tìjú, kó mọ̀ ní discipline. Ẹ kọjú sí mi, ká kí àfáà káwá ní kó ṣubú yẹ́gẹ́, ó ti fagbóyó.
Ọfà gbóyó.
Kò sẹ́ni tó dáa tán àfọlọ́hun.
Àfọlọ́run.
Mo ní tèmi tí ń bẹ lọ́run sí kálukú náà ní tiẹ̀.
Kálukú náà ní tiẹ̀ la.
Njọ́ tó bá lọ dáa tán lọ sègbé, Ọlọ́run nìkan ló mọ̀.
Ọlọ́run nìkan ló mọ̀.
Kò sẹ́ni tí ò ní bí ó kù sí àfọlọ́hun ọba nìkan.
Ọlọ́run nìkan.
Ń ṣe sì náà ń kó mi olóbìnrin rí buláyè rẹ̀ dáadé bọ́ tiẹ̀ pé kí lọ́ọ́ fi bọ́.
Ló fi bọ̀.
Àbíkọ́ lọ pẹgbẹ́ ìyá rẹ̀ tọ́wọ́n bá fọ́ bọ́. Ìwọ́ tó lówó tó ń sàsóbìnrin tó fáìn, ọ̀fọ̀ tọ́ílẹ̀tì yóò sùn ọ́, yóò fọ́ ní etí ìyá rẹ̀ oníjèrè ẹ̀, torí yóò ṣe bá de o, ọ̀ọ́yà jí adìẹ ìyá rẹ̀ ni, torí ọ̀ sùn ẹkún. Wọ́n fara wo nìkan ẹ̀yìn àrò lọ́kù sí bó lọ wíjẹ.
والإثم.
Ọlọ́run sì fẹ́ ká máa ṣẹ̀.
Yásẹ̀.
Tí.
Tí bá ti tú yìí dé náà fẹnu bọ̀rọ̀ mímọ̀, à ń lọ́nu.
À ń lọ nìyẹn.
Wọ́n tó fà ló máa múra kalẹ̀.
Máa múra kalẹ̀.
والباغي بغير الحق.
Wọ́n tó wà lójú agbo ìkìlọ̀ fi ń dá sí ìlú rẹ̀.
Kí ni?
Àbíká kó jàǹdùkú wọ̀lú kó wọ́n yin báńgà. Kí wọ́n máa tàbọ́ kí wọ́n máa dàlúrú sọmọ ìlú ní.
Sọmọ ìlú ni ọ́.
Ìjọba kó yẹn wọ̀lú lọ̀kadà tán nù wọ́n di tán. Níjọba náà wá sáyẹyẹ náà ní pààyàn kalẹ̀ pẹ̀lú ìbá àti gò. Ọ̀wọ̀ lórí kí wọ́n mọ́ta ẹ̀jẹ̀ sílẹ̀. Sọmọ ìlú ni àbẹ̀rẹ̀ ní tíyà rẹ̀ bí ọ fún.
والباغي بغير الحق.
Ẹ̀wọ̀n tí ṣé òun wọ̀lú wá. Tó bá sì yá ẹ lọ ọmọ ọjọ́ ọmọ ọjọ́ torí ẹ fapò ojú ọmọ ọjọ́ ń lọ ẹ pé ní bàbá.
Ẹ pé ní bàbá.
Ẹ̀yin olówó tẹ́jọ́ máa lẹ̀ ẹ́ tẹ́ padà wù wá. Ẹ lọ ronú, ọjọ́ ayé ń lọ.
Ọ̀nà.
Gbogbo ẹ̀dá tí ò bá ra tí ó rà tọ́jà bá tú ìràkúrà ní ó rà lọlé.
Ìwà ni ọ̀rà lọlé.
Àsìkò táyé ń pè ọlọ́tún pé ọlọ́sì ṣe nǹkan.
Ṣe nǹkan.
Ẹ̀yin ọmọ ìlú ìtẹ̀wà nù kò jọba. Àtẹ̀yìn ìjọba tẹ́ padà campaign débì. Ṣé ẹ̀rọ náà tá a gbà débì? Bẹ́ẹ̀ bá tún ṣe ẹ̀yin inú Ọlọ́run.
Ẹ̀yin nu Ọlọ́run tẹ́ ẹ̀ bá tó ṣe.
Bẹ́ẹ̀ bá ń wá bọ̀ ẹ mọ̀ kojú bọlé. Bẹ́ẹ̀ bá rí bò tẹ́wọ̀n mọ̀ pé fóònù yẹn mọ̀ pa. Lẹ́ẹ̀ máa fi kú òtẹ́lẹ̀ máa fi wu kùkú lẹ́ẹ̀ máa fi ṣe àgbàkọ́. Mọ́tò tẹ bá rà oṣù kan ẹ̀ lò ó di pẹ̀kẹ̀pẹ̀kẹ̀ ayé yín gan ó di pẹ̀kẹ̀pẹ̀kẹ̀.
Owó ẹ̀ ṣe dáadáa.
Sẹ́ẹ̀lẹ̀ gbà bí rí ẹ̀yin ọ̀tọ̀ Ọlọ́run. Sẹ́ẹ̀lẹ̀ débi gbà tẹ́ ń kàǹpé. Ẹjá gbà sọ̀rọ̀ wọn ò lè lù wá. Ọlọ́run ló mọ ìjọba táwọn ó lògbó. Ẹ sọ fún màálù ìtura gbàpọ̀ tí kò tó rí ló pé ẹni tó kọ̀ yìí ò dé áùsì. Kò sì wá náà tó gbé Nàìjíríà tó dè èèyàn, sweat wọn náà fi dè èèyàn.
Ogun wọn ni.
Kò dìgbà tó bá pààyàn lẹ́kún ká tó dé èèyàn. Ẹ sọ fáwọn olè kí wọ́n mọ tí wọ́n ṣe. Bọ́jú ayé bá lọ tẹ́tí wọ́n ṣe dáadáa, ọjọ́ ayé ò ní wá mọ́ wọn sì ní dáadáa sí mọ́ láyé.
والباغي بغير الحق.
Ẹ wò lú yìí nísìn. Bẹ́ẹ̀ mi ṣe dé lú yìí nísìn, lára tí mo rí tó dùn mọ́ mi nì. Ìròyìn tí mo lọ lẹ́nu. Èmi ní sẹ̀yìn ọmọ ìlú yìí, èmi ní sọmọ ìlú mi náà tẹ́ ẹ̀rọ pé ẹja dìpọ̀ ká ṣe nǹkan sí ìlú wa. Àfi kí December òdekẹ́lẹ́ fẹ́ máa jó patíká, owó tẹ́ ẹ bá dá lójú ọdún, ẹ wà fi jẹun lọ́jọ́ kan. Ẹ lè fẹ́ celebrate ẹgbẹ́, ẹ wà ná 1 million tẹ́ ẹ fi jẹun, ẹ ralẹ̀ ẹgbẹ́ òsì.
Ẹgbẹ́ òsì.
Ẹ wá gún yán, ẹ wá gé ẹran bí orí èèyàn.
Báyẹn.
Ẹ sì fowó ọdún kan jẹun tán ní wákàtí kan. Ẹ tún wá ń dáwó fọ́dún míì tẹ́ tún fi jẹun. Tó ń jẹ lẹ wá jẹ láyé ni.
Tí wọ́n jẹ nìyẹn.
Jẹun kó kú ẹnu làárò.
Ẹnu làárò. Bàbá kùn.
Ẹ̀yìn nípa àbákùn. Wọ́n máa jó bí ń jìgá. Ńgbà yẹn dénú tán.
Olóhùn ọ̀wọ̀.
Àwọn àgbàlagbà wọn mẹ́mú yóò ọ̀kadà wọn àṣà fún wọn. Wọ́n máa panu tó kí. Nígbà tí wọ́n bá jẹ ẹran ẹ̀gbẹ́, ẹ bá jẹ ẹran ẹ̀gbẹ́ tẹ́ jẹ ẹran ìgboro.
Bẹ́ẹ̀ni.
Àsọyẹ kí ni tí ó fowó ṣe? Àsẹ́yìn lọ máa ní fowó ṣe. Àṣẹ ní foresight. Ẹ owó tó ọmọdé bá kọ́ ní àkàrà ní fi jẹ. Ẹ pààrọ̀ owó ní ti ọlọ́mọdé fowó mi jàkà. Wá kí mílíọ̀nù tí mo fowó mi jẹ. Lọ́dọ̀ oníkan lọ́dọ̀ ìsàlẹ̀ kòtò. Ẹ̀rí ta fowó tí a jẹ.
Bẹ́ẹ̀ni.
Lọ́dún òtútù jọ́ọ̀sì Olúwa fowó rẹ̀ jàkà kí ìyá ló yà bí mi.
Láì ìlẹ́jẹ̀ yẹ.
Jàmáà wa, ẹnìkan wá kí mi tó sọ̀tàn wá sọ fún kí n máa lọ lé.
Na'am.
Kálukú ní ń ṣe rẹ̀ o. Kábíyèsí, bí n ṣe ń ké tó ara mi ní ń ṣe.
Kábíyèsí.
Béèrè bá dè mí ní jẹ́ o.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ṣe jẹ́lú ó farabalẹ̀, ara yín lẹ́ ń ṣe kábíyèsí, ẹ má bínú ọ̀rọ̀ ni o.
Ọ̀rọ̀ ni.
Ọ̀ ń ṣe rẹ̀ kì í ṣèpè o.
Kì í ṣèpè.
Ẹlẹ́nà wọlé ń gbà ṣe ra yín kábíyèsí?
Ọ̀nà wo ni?
Tó bá dọ̀la dọ̀la tẹ́ ẹ bá lọ, tó yẹ bá yí kan àrọ́mọdọ́mọ yín, wọn ò ní takò, torí ẹ ti ṣe ra yín, ẹ ti ṣe dáadáa.
Allahu Akbar.
Ọba tí ò ṣe dáadáa tó bá kan ọmọ rẹ náà wọ́n takò, ó ṣe rẹ̀ kó tó kú nù.
Òun náà ṣe rẹ̀ nìyẹn.
Alága ò ń ṣe rẹ̀ kì í ṣe pé.
Èpè kọ́.
Ìmáàmù Ọ̀fà ń ṣe rẹ̀ kì í ṣe pé.
Èpè kọ́.
Ẹni torí kí ni bá a bá lọ tán náà tí ó sẹ̀yìn wa, ìwọ tó bá dáwájú rú tẹ́yìn bá ilé bàjẹ́, ọsẹ ra rẹ̀ láyè rẹ̀ lọ.
Ó ṣe ra rẹ̀ nìyẹn.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ẹnìkan ló pòwe fún mi.
Àwọn ṣiṣẹ́ lọ́dọ̀ ọba eléjùkù.
Ọba eléjùkù.
Ọba wa ló ń fẹ́ jẹ ápù.
Mo fẹ́ jẹ ápù.
Ẹ̀yin lè sọ pé fẹ́ jẹ ápù jọ náà. Ìtàn ni o.
Ìtàn.
Àmọ́ kò lè yé jàmọ́. Ẹ wá ràn mẹ́tẹ̀ẹ̀ta tó wà lọ́dọ̀ yín pé ẹ lọ bá mi wá ápù wá nínú igbó.
Ẹ lọ bá mi wá ápù wá nínú igbó.
Bàbá oníkan wọ́n débi tí wọ́n ti já ápù.
Wọ́n débẹ̀.
Ẹnìkan bá rí ápù jákujáku.
Orí kan jákujáku.
Ló bá mú ńlẹ̀.
Ó mú ńlẹ̀.
Wọ́n lélẹ̀ yìí ò dáa fọ́ba, ó ní tó bá jẹ́ kó bì í.
Ó bì í tó bá jẹ́.
Ó mú ápù tí ò dáa.
Ó mú ápù tí ò dáa lọ́wọ́.
Wọ́n tún ní sàá, ìkan bá rí ápù tó ti rà lẹ́gbẹ̀ẹ́ díẹ̀.
Ó rí tọ́ra lẹ́gbẹ̀ẹ́ díẹ̀.
Ó jẹ́.
Ó jẹ́.
Ó mú wọn ní èsì tó mú yìí.
Èsì tó mú yìí.
Ó ní yóò jẹ ìdajì, yóò fi ìdajì lẹ̀.
Yóò jẹ ìdajì, yóò fi ìdajì lẹ̀.
Ìkan wá rìn fún ọjọ́ 3.
Ó rìn fọjọ́ 3.
Kó tó rí ápù tó dáa.
Kó tó rí ápù tó dáa ń tiẹ̀.
Nínú igbó.
Nínú igbó.
Kí ló tán dà? Ó lọ́ba ní ó jẹ́.
Ọba ní ó jẹ́.
N tó bá dáa là á wá fọ́ba.
N tó bá dáa là á wá fọ́ba.
Ìgbà tí wọ́n fi dé wọ́n ti pẹ́, inú bá bí ọba.
Inú bí ọba.
Ó ní mo rán ẹ sẹ́lájọ́ ẹ̀ tètè wọ̀lú. Ẹ lọ tì wọ́n mọ́lé.
Ẹ lọ tì wọ́n mọ́lé.
Wọ́n bá tì wọ́n mọ́ túbú.
Wọ́n tì wọ́n mọ́ túbú.
Jọ́ kìíní kò rántí wọn.
Kò rántí wọn.
Jọ́ kejì kò rántí wọn.
Kò rántí wọn.
Jọ́ kẹta kò rántí wọn.
Kò rántí wọn.
Náà bá ní ẹ wá inú túbú la wà yìí. Ẹ jẹ́ kálukú máa jẹun tó kán.
Ẹ jẹ́ àjẹun tá a ká o.
Èyí tó kán, èyí tó rà, bó ṣe dí mẹ́yìn báyìí, ìdí jáde.
Ìdí jáde sí lẹ́nu.
Ó tú. Kò lè rí jẹ.
Kò lè rí jẹ.
Èyí tó kàn, èyí tó rà díẹ̀.
Èyí tó kàn tó rà díẹ̀.
Bó ṣe jẹ dájì.
Bó ṣe jẹ ìdajì ń bẹ̀.
Kò sí tí ó jẹ mọ́.
Kò sí tí ó jẹ mọ́.
Èyí tó kàn, èyí tó dà bíi méje.
Èyí tó kàn tó dà bíi méje.
Ó kọ́ jẹ kan náà, ọkàn rẹ̀ balẹ̀.
Ó jẹ kan náà, ọkàn rẹ̀ wá balẹ̀.
Àwọn méjì yòókù wa lọ bá.
Àwọn méjì yòókù wa lọ bá.
Ó ní wọ́n fún ajẹ́.
Fún ajẹ́ ń bẹ̀.
Ó ní lè fún yín.
Ó ní lè fún yín.
Níjọ́ tá à ń wá nǹkan ká.
Níjọ́ tá à ń wá ápù ká.
Ẹ̀yin ò wá yìí tó dáa.
Ẹ̀yin ò wá yìí tó dáa nínú ápù.
Àti lọ́jọ́ 3 tọ́bọ̀ òtú alẹ̀.
Àti lọ́jọ́ 3 nú ẹ̀wọ̀n tọ́bọ̀ òtú alẹ̀.
Mi bá fún yín jẹ àmọ́jọ́ tó tó tú alẹ̀.
Tí n bá fún yín jẹ àmọ́jọ́ tó tó tú alẹ̀.
Ẹ jẹ́ máa jẹ tó wà lẹ́yìn díẹ̀ díẹ̀, ìbá àsosù kan ń yọ jẹ.
Ọba ń sosù kan ń yọ jẹ, jẹ máa jẹ díẹ̀ díẹ̀.
Ìwọ tó lówó.
Ìwọ tó lówó.
Tó fi mu títán.
Tó fi mu títán.
Ọ̀sìnra rẹ̀.
Ó ṣera rẹ̀ tààrà.
Ìwọ tó mu díẹ̀.
Ìwọ tó mu díẹ̀.
Tó kọ́lé tó kàn.
Tó kọ́lé tó kàn.
Ọ̀fìsìnra rẹ̀ ni.
Ọ̀fìsìnra rẹ̀ náà ni.
Ìwọ tó kó tiẹ̀ jọ.
Ìwọ tó kó tiẹ̀ jọ.
Tó fi nǹkan mọ́lẹ̀.
Tó fi nǹkan mọ́lẹ̀.
Níjọ́ nílò rẹ bá dé.
Níjọ́ nílò rẹ bá dé.
Ìwọ lọ jẹ nǹkan rẹ.
Ìwọ lọ jẹ nǹkan rẹ.
Bọ́ọ̀rọ̀ ni ó ṣe máa nù.
Bọ́ọ̀rọ̀ ni ó ṣe máa nìyẹn.
Ẹ máa ṣe ra yín lọ.
Máa ṣe ra rẹ sọ.
Ẹ̀san fẹ́ẹ́ dé.
Ẹ̀san fẹ́ẹ́ dé.
إذا كنت في أمر فكن فيه محسنا. فأما قليل.
Bàbá Khalifa Muhammad Saleh.
Khalifa Muhammad Saleh.
Àbí? Khalifa bàbá wa kéwkéwì.
Bàbá wa kéwkéwì.
إذا كنت في أمر فكن فيه محسنا.
Parẹ́.
Mo fẹ́ máa lọ.
Bàbá fẹ́ máa lọ nìyẹn.
Àá gba àwọn donation yòókù.
Àá gba àwọn.